الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó yọ̀ǹda àkókò ọlá, àkókò ìjọsìn ńlá tọ́lọ́run yọ̀ǹda fún wa yìí, ọba tó ní kí a máa bẹ láyé títí fi di àkókò yìí, ọba náà la dúpẹ́ fún. Bí bá ti wá ń di ọdọọdún báyìí, kọ́lọ́run mọ fún àtèmi àti ẹ̀yin, kọ́lọ́run mọ fún wa láǹfààní, kọ́lọ́run sì mọ fún wa ní àlàáfíà yìí pé ká máa bẹ láyé, kọ́lọ́run sì jẹ́ kí a ṣe irú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọsìn ká ṣe é pẹ́ fún Ọlọ́run. Lẹ́yìn wá gbaná wa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run gbé àwọn àkókò ìjọsìn ọ̀kọ̀ọ̀kan gbé fún, ń gbé fún. Bọ́kàn bá ti ń lọ nínú àkókò ìjọsìn, Ọlọ́run á tún padà gbé òmíì fún. Lérí gbólóhùn tí Ọlọ́run bá ń sọ pé wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin, ìrẹ́ ànábì máa sin Ọlọ́run ọba rẹ títí ikú òfin abáre ànábì. Àwa tá a jẹ́ ọmọ rẹ̀ ó máa ànábì, àyà yìí náà ń bá wa wí pé káwa náà máa sin lọ́hùn ní gbogbo àwọn àkókò ìsin lọ́hùn kọ̀ọ̀kan bí bá ti ń tó, ẹ máa sin lọ́hùn títí tí ọlọ́jọ́ ó fi máa wá báyìí nìkọ̀ọ̀kan. Kí Ọlọ́run wá jẹ́ kí gbogbo ẹ̀mí àtàláfíà tá fi jọ́sìn pẹ́ fún Ọlọ́run, Ọlọ́run dákun jẹ́ yọ̀ǹda ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ànábì wa Muhammad tí Ọlọ́run sọ àyà yìí kalẹ̀ fún, tí ń jẹ́ sí pé bí àsìkò ìjọsìn kan bá ti ń lọ, òmí ò máa wálẹ̀ kan náà. Ìkẹ́ Ọlọ́run ọlá ànábì ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà nínú sàárè ibi tí wọ́n fi ha rẹ̀ lélẹ̀ sí látọ̀dún tí a ti fi ha rẹ̀ lélẹ̀. Kí Ọlọ́run kó jẹ́ kí ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run kó máa bá ànábì yìí. Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run ta ní kó máa bá ànábì, gbogbo àwọn ará alẹ́ ànábì pátápátá tí ń jẹ́ ará alẹ́ ànábì, lẹ́bí ànábì tí wọ́n ṣe Ìsìláàmù fi jáde láyé, Ọlọ́run jẹ́ kí ìkẹ́ yìí náà kó tó máa bá àwọn náà. Lẹ́yìn wá gbà náà, ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run ta tọrọ fún ànábì kó tó máa bá gbogbo àwọn ẹni tí ànábì jíṣẹ́ fún nínú àwọn sàábé, láwọn ẹni tí wọ́n gbà fún ànábì, tí wọ́n bá ànábì lò, tí wọ́n sì nígbàgbọ́ sí, tí ń ṣe àwọn sàábé yìí, tí wọ́n jọ ja ogun ẹ̀sìn títí tí ànábì fi jáde láyé, táwọn náà fi wá ń jáde láyé. Ẹlòmíì jáde láyé lójú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹlòmíì jáde láyé lẹ́yìn ikú Ànábì wa Muhammad. Gbogbo wọn àtẹni tó jáde láyé kánábì ò tó jáde láyé, àtẹni tó jáde láyé lẹ́yìn ikú ànábì, gbogbo wọn pátápátá látòkè délẹ̀, kí Ọlọ́run dákun má jẹ́ bá kẹ́ni kọ̀ọ̀kan wọn. Ìkẹ́kẹ́ tí a tọrọ fún ànábì yìí, bí bá ti ń kan gbogbo àwọn sàábẹ́ ànábì, kó padà kan gbogbo àwọn èèyàn tiwa náà. Àwọn kan ló bí wa, àwọn kan ni wọ́n tọ́ wa, àwọn nìkan ni wọ́n rè wá, àwọn nìkan lọ́lọ́run lò gẹ́gẹ́ bí irinṣẹ́ tá a fi jẹ́ ń tá a jẹ́ lónìí. Gbogbo àwọn tí ń jẹ́ abí ni atọ́ ni aré ní, láwọn bàbá láwọn ìyá tá a tara wọn jáde tí wọ́n ti lọ àlìkìyámà, Ọlọ́run dákun jẹ́ bá wa kẹ́, mọ́jẹ́ bá wa gẹ̀ wọ́n, Má ṣe bá wa yọ wọn, má ṣe bá wa kẹ́ wọn, má ṣe bá wa yẹ, má ṣe bá wa ṣe wọ́n lẹ́rú tó pè wá kẹ́, má ṣe wọ́n lẹ́rú tó pè wá jẹ yíyà. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ni wọ́n tọ́ wa, ni wọ́n rè wá, ni wọ́n sọ wá, ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí irinṣẹ́ tó lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ tá a fi dáńtà dà lónìí náà ni àwọn ọ̀gá wa, àwọn àfáà wa. Ó bẹ̀rẹ̀ látòrí bá àwọn bàbá wa Alhaji Shitu Thani alọ́mọ́nigbàgbé, bàbá onínúure, bàbá wa àgbà tí wọ́n dá Markazi Sákété lẹ̀, tí lékè náà sì ń jẹ́ lékè títí dòní. Ọlọ́run má jẹ́ kí lékè náà má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Ọlọ́run má ṣe bá wa kẹ́ bàbá náà, má ṣe bá wa gẹ̀ wọ́n, má ṣe bá wa yọ̀ sábọ̀ wọn, má ṣe wọlá iṣẹ́ olóore, má ṣe wọlá ààyè àlùbáríkà tí wọ́n gbé lẹ̀ tí àwọn ọmọ ọlọ́mọ wa ń kó mímọ̀ ńbẹ̀, tí wọ́n lọ fi ṣe Ìsìláàmù, tí wọ́n fi ń lọ jagun Ìsìláàmù nínú ìlú wọn. Má ṣe wọlá ààyè náà, má ṣe jẹ́ kálíkì àmà dá fún bàbá wa. Bákan náà, gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ àlìkìyámà nínú àwọn àfáà tí wọ́n kún bàbá náà lọ́wọ́, tí wọ́n fi jọ kọ́ wa títí táwọn náà ti lọ láwọn àfáà wa, Ọlọ́run dákun má ṣe bá kẹ́, má ṣe bá gẹ̀ wọ́n, má ṣe bá wa dárò kẹrẹ àwọn náà. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ní wá ń jẹ́ àwọn ẹnìkan ní ń jẹ́ alábòjútó márkàzì lónìí. Ọlọ́run dákun, bí márkàzì ò bá ti bàjẹ́, àwọn tí ń jẹ́ létò bẹ̀ lónìí, bẹ̀ látòrí mùdírù bẹ̀ tòní, bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao, Ọlọ́run o, má jẹ́ ká lámọ́rí o, má jẹ́ ó dàrú láyéláyé. Markazi jẹ́ ó máa ga sí i, jẹ́ káwọn náà máa ga sí i nípò, kí wọ́n máa ga sí i lọ́lá. Markazi kó máa ga, káwọn náà máa ga sí i ní àlàáfíà. La ilaha illallah. Ìfọkànbalẹ̀, Ọlọ́run máa bá a sọ sí markazi, kó máa bá a sọ kalẹ̀ fún bàbá wa mùdírù markazi tòní, Dr. Abdulhamid Shitu Thani Alao. Lẹ́yìn wá gbà náà, lẹ́yìn ìgbà tí a ti wá kí àwọn ẹni tó yẹ ká kí, a tún á padà bọ́ sí iléeṣẹ́ TV Sunna tí à ń bẹnu rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ẹnìkan ni wọ́n ń kówó ètò yìí kalẹ̀. Àwọn ẹnìkan ni Ọlọ́run bùn lówó, lọ́lọ́run bùn lọ́lá. Wọ́n wá rí i pé ìrégbè kan ló yẹ káwọn fowó ṣe láyé. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó ṣàwọn lẹ́ṣà nínú èèyàn ló fi fáwọn lówó. Kì í ṣe pé iṣẹ́ kan náà làwọn mọ̀ ọ́ ṣe. Kì í ṣe pé bóyá làákàyè kan lọ́pọ̀ ju àwọn lọ. Wọ́n sá mọ̀ igbó kàwọ́ Ọlọ́run lọ́lọ́run fi owó ló fi ṣe àwọn lẹ́ṣà láàrin èèyàn. Wọ́n wá rí i pé ńgbà tọ́lọ́run ti á fi owó fi ṣe àwọn lẹ́ṣà ni, tọ́lọ́run ti fi ọlá fi ṣe àwọn lẹ́ṣà ni, àfi káwọn wá lo owó náà sójú ọ̀nà ti Ọlọ́run, káwọn lò ó síbi tí inú Ọlọ́run ó máa dùn sáwọn lójoojúmọ́. Ẹ sì bí mi pé àwọn talẹ̀ nítọ̀hún. Béèyàn bá ṣe eré, ẹ̀yà pariwo rẹ̀ sáyé káráyé gbọ́ ìgbà lágbájá ṣe eré. Béèyàn bá ṣe dáadáa, ẹ̀yà wí sáyé káyé lè mọ̀ pé lágbájá ṣe eré. Nítorí kíni? Nítorí kẹ́ni tó fẹ́ kọ́ṣe látara rẹ̀ kó lè kọ́ṣe nǹkan rẹ̀ látara rẹ̀. Béèyàn bá sì ṣàbúrú náà tó òun nìyẹn pẹ̀lú aburú rẹ̀. Àmọ́ àwọn tá à ń sọ yìí pé wọ́n ń dáwó sórí TV Sunna yìí, tọ̀sán àtòru ni wọ́n fi ń dáwó lẹ̀. Náà ni àwọn bàbá wa Àríkọ́ṣe. Ó mà dáa kí orúkọ ṣe kó ṣe déédéé mọ́yàn. Bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe, bàbá náà nígbà táwọn náà ń bẹ láyé, iṣẹ́ olóore ni wọ́n fi, iṣẹ́ Islam, iṣẹ́ olóore ni wọ́n fi gbogbo owó wọn ni wọ́n fi ṣe títí wọ́n fi jáde láyé. Ìdí iṣẹ́ Islam ni wọ́n ná owó wọn sí títí ni wọ́n fi jáde láyé. Ara àwọn aláàfáà ni wọ́n náwó wọn sí títí ni wọ́n fi jáde láyé. Wọ́n sì wá bí àwọn ọmọ sáyé. Àṣé ọmọ tí wọ́n bí sáyé, àwọn ọmọ tí wọ́n bí sáyé, àwọn náà, àṣà àwọn náà wà padà kọ́ṣe gẹ́gẹ́ bí orúkọ bàbá wọn. Àṣà àwọn náà wà padà kọ́ṣe eré lára bàbá wọn. Kì í ṣe gbogbo ọmọ tí bàbá yaare, bàbá tó yaare, kì í ṣe gbogbo ọmọ tí wọ́n bí náà ní máa padà yaare. Àmọ́ tí bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe yìí, Gbogbo àwọn ọmọ pátá lọ́lọ́run ní kí wọ́n yà á rè. Ọlọ́run fi àwọn ọmọ yìí, ó fi gbé orúkọ bàbá yìí ga. Àwọn ọmọ yìí wá ń sọ yìí pé kò sí nǹkan kan táwọn ò fowó ṣe láyé. Orí ìlànà tí bàbá tàwọn tí wọ́n lo owó wọn sí títí táwọn fi jáde láyé, eré ìlànà náà làwọn náà ó lo owó tàwọn sí. Àwọn ọmọ yìí wọ́n ń dáwó sórí ètò TV Sunna yìí tí ń jẹ́ tó gbogbo àgbáyé. Wọ́n wá ní gbogbo tí ó máa jáde ní ìdánilẹ́kọ̀ọ́ nínú iléeṣẹ́ yìí kó máa jáde sáyé. Gbogbo àfáà tí wọ́n bá ti pè wá iléeṣẹ́ yìí, gbogbo mímọ̀ tó bá ti kà nípa tọ́píìkì tí wọ́n bá gbé fún kó máa fi ṣàǹfààní sódìdí ayé. Àwọn ọmọ yìí látòkè délẹ̀ wọn, àwọn ọmọ bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe látòkè délẹ̀ àti gbogbo ẹbí náà lápapọ̀ látòkè délẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n fi ọlá pìtàn nígbà tí wọ́n ń bẹ láyé yìí o. Gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀, àwọn náà ó lọ ọlá títí wọ́n tó fi lé ọmọ lọ́wọ́. Wọ́n ó lọ ọlá títí àwọn náà tó fi lé ọmọ ọmọ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó bá wa ṣe. La ilaha illallah. Àwọn ọmọ wọ̀nyí wọ́n pọ̀ tìyàntìyàn, àmọ́ á dárúkọ èèyàn mẹ́ta péré nínú wọn. Bàbá dárúkọ èèyàn mẹ́ta yìí, á wà fi àwọn mẹ́ta náà á fi kí gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ọmọ yìí náà ni Abdulrazak Sẹ́fù Sàká Àríkọ́ṣe. Ẹlẹ́ẹ̀kejì náà ni Yakub Sẹ́fù Sàká Àríkọ́ṣe. Ẹlẹ́ẹ̀kẹta náà ni Musa Sẹ́fù Sàká Àríkọ́ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí mo ń fi wọn, mo fi ń kí gbogbo ohun tí ń jẹ́ ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe látòkè délẹ̀. Bẹ̀rẹ̀ látòrí ẹni tó jágbà pátápátá fi wá kàn èyí tó kéré jù nínú wọn. Kódà èyí tó tún padà jẹ́ ọmọ ọmọ wọn, mo tún padà kí àwọn náà, nítorí pé ó dájú wípé kò sí nǹkan kan táwọn náà ó ṣe jùrú iṣẹ́ tí wọ́n bá bàbá tiwọn náà ti ń ṣe lónìí náà làwọn náà ó padà kọ́ṣe, làwọn náà padà ṣe. Àríkọ́ṣe ni àwọn bàbá tí ń jẹ́ ọmọ bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe tòní, àríkọ́ṣe làwọn náà padà jẹ́ fáwọn ọmọ tiwọn náà insha Allah níbi iṣẹ́ olóore. Lẹ́yìn ìgbà tí a kí gbogbo àwọn bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe tán yìí, ẹnìkan ní jẹ́ alámòjútó ètò gbogbo ohun tí ń lọ nínú iléeṣẹ́ TV Sunna Yorùbá yìí. Ẹ rí wípé àwọn àfáà wọ́n máa wá lóríṣiríṣi, àfáà wọ́n máa wá lóríṣiríṣi. Ẹnìkan ní tètò táwọn àfáà fi ń wá ni wọ́n fi ń wá. Ẹnìkan ní tètò tọ́píìkì tí àfáà kọ̀ọ̀kan wá ń sọ̀rọ̀ lórí ẹ̀. Kì í ṣe pé àfáà kọ̀ọ̀kan wá nǹkan dédé ń wójú tó pé tó ẹ jẹ́ kí n lọ TV Sunna lẹ́nìí kí n lọ wá nǹkan kan sọ rárá. Ẹni tí wọ́n ń jẹ́ agbátẹrù ètò gbogbo àwọn ètò tí ń lọ ń bí, ẹni tí ń jẹ́ olùmètò bí, ẹni tí ń jẹ́ ẹni tí ń ṣètò bí náà ni dókítà wa Abdulrahim Shitu Thani. Àwọn ni wọ́n jẹ́ elétò bí lónìí. Kí Ọlọ́run dákun má ṣe bá kún wọn lọ́wọ́, má ṣe bá dúró ti bàbá wa Dr. Abdulrahim, má ṣe bá wa yọ olùṣọ́ wọn lọ́sàn-án àtòru àti ní gbogbo ìgbà. Bí wọ́n bá ń bẹ ní Bẹ̀nẹ̀ yìí, jẹ́ kí ìṣọ́ rẹ̀ jẹ́ ó máa bẹ pẹ̀lú wọn. Bí wọ́n bá ń bẹ àbí bí wọ́n bá múra àti lọ sókèèrè, ìṣọ́ rẹ̀ ààbò rẹ̀ jẹ́ ó máa bẹ pẹ̀lú wọn lálọ́ àtàbọ̀. Ilé wọn, ọ̀nà wọn, bá wa fi wọn lọ́kàn balẹ̀ ńbẹ̀, má dà wọn láàmú, má wàhálà wọn. Ọlá gbogbo akitiyan wọn, ìsáré sọ́tún wọn lórí kí Ìsìlámù lè dá nílùú Benin yìí. Àwọn ti hàn níbi mímọ̀ lẹ́nìí ní Benin. Àwọn ọmọ tiwọn náà tí wọ́n bí, Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ tiwọn náà kó tún padà hàn jù wọ́n lọ níbi mímọ̀.
nílùú Benin yìí. La ilaha illallah. Lẹ́yìn ìgbà tí a kí àwọn tó yẹ ká kí tá a gbọ́dọ̀ mọ́ kí. Kí ni nǹkan tí a fẹ́ wá sọ̀rọ̀ lórí ẹ̀ ní dèdé àkókò tá à ń bẹ yìí? Òun ni ahkam uduhiyatil mar'a. Ahkam uduhiyatil mar'a. Òun ni àwọn ìdájọ́ tí ń bẹ fún ẹran léyà obìnrin ní pípa. Obìnrin tó fẹ́ pẹran léyà, ǹjọ́ yẹ kóbìnrin pẹran léyà? Ǹjọ́ obìnrin lẹ́tọ̀ọ́ àti pẹran léyà? Bó bá lẹ́tọ̀ọ́ sí láti pẹran léyà, kí wá ní àwọn ìdájọ́ tó so mọ́ ẹran nì ní pípa àtẹni tó fẹ́ pẹran ọ̀hún tí ń jóbìnrin? Nǹkan tí àwọn olùmètò bíi àti àwọn tí ń gbétò bíi jáde sáyé ǹjẹ́ ní ká wá yànnàná rẹ̀ ní dédé àkókò yìí nù. Nítorí kíni à ń bẹ lásìkò ọdún iléyá. Àwọn topic, àwọn àkọlé ọ̀rọ̀ tó ṣe déédéé mọ́ àkókò kọ̀ọ̀kan làwọn elétò yìí ń gbé jáde. Bàbá wa rí bẹ́ẹ̀, màá ma wá sọ yìí pé ẹran iléyá ní pípa fún obìnrin, al-udhiyatu mashru'atun lirrajuli wal mar'a. Ìbéèrè tá a béèrè lẹ́ẹ̀kan ní pé ǹjọ́ obìnrin lẹ́tọ̀ọ́ àti pẹran léyá àbí ò lẹ́tọ̀ọ́ àti pẹran léyá? Èsì ní wípé ẹran léyá ní pípa a ṣe é lófin, mashru'atun lirrajuli wal mar'a, a ṣe é ní òfin fún ẹni tó bá jẹ́ ọkùnrin ìpè kó pẹran léyá, òfin látọ̀dọ̀ Ọlọ́run wá ni. Bákan náà ẹni tí tó ń jẹ́ obìnrin, òfin tí a gbé fọ́kùnrin níbi ẹran léyá ní pípa, òfin náà kan náà la gbé fún obìnrin níbi ẹran léyá ní pípa. Faman kanat ladayha al-qudratu ala al-udhiyya, bàbá wa rí obìnrin kan tí ó ní kápá tó rí jẹ tó ṣẹ́kù, tó wá rí pé òun ní kápá láti lè rẹran léyà kóun pa, ustuhibba laha dhalik. Àwọn àfáà wọ́n ní afẹ́fun ńgbà tí ó ti lóun lágbára àti pa, òun lágbára, òun ní owó lọ́wọ́ láti lè fi rà á nì, tí kò sí nǹkan tó lè tó kọ́ dí tòun láti lè pa á. Àwọn àfáà ní ustuhibba laha dhalik, afẹ́fun yín pé kó pẹran náà. Àmọ́ ẹni bá dà níyàn láti pẹran nínú obìnrin, ǹjẹ́ kó àwọn ojúṣe kan ò tọ́ sí iná kó tó di pé ìjọ náà gangan yóò dé, kíjọ tó fẹ́ pẹran ó tó dé? Kí làwọn ojúṣe ẹni tí ó fẹ́ pẹran nínú obìnrin ṣáájú kíjọ náà tó dé? Òun la fẹ́ yàn nàná rẹ̀ yìí. Gbogbo àwa tá ń bẹ ńlé tẹ́ ń wò wá lórí ètè tẹ̀lé TV Sunna yìí, ẹ máa bá wa ká lọ. Ẹ wá gbọ́ nǹkan tí Islam òfin tó gbé kalẹ̀ fún obìnrin tí ó fẹ́ pa ẹran iléyá. Alákọ̀ọ́kọ́, Ànábì wa Muhammad káàtó la kó máa lọ bá ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ kó tó di pé màá lọ ní ọ̀rọ̀ ànábì. Àwọn àfáà àkọ́kọ́ ń sọ fún wa wípé la yajuzu liman arada an yudahhiya an ya'khudha min sha'rihi Wala min azfarihi wala min basharatihi shay'an ba'da dukhuli shahri Zulhijja hatta yudahiya. Àwọn àfáà ní kò tọ́ rárá ni sí ẹni tí yín bá dà níyàn láti pẹran léyá, yálà ẹni tọ̀hún jọ́kùnrin ni, yálà ẹni tọ̀hún jóbìnrin ni, ọ̀rọ̀ obìnrin la sì ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́bá wá rí bẹ́ẹ̀, a mọ̀ sọ yìí pé kò tọ́ sí obìnrin tí ó bá dà níyàn láti sọ pé òun fẹ́ pẹran léyá, àǹtákòsà min sha'riha, ipe kírú obìnrin bẹ́ẹ̀ kó mú nǹkan kan nínú irun orí ẹ̀, kó sọ pé òun fẹ́ gérun, kò tọ́ sí i. Àbó òun fẹ́ múrun abíyá kóun fa atu, kò tọ́ sí i. Àbí òun fẹ́ múrun kan nínú àwọn irun ara ẹ̀, gbogbo irun ara rẹ̀ látòkè délẹ̀, kò tọ́ sí irú obìnrin bẹ́ẹ̀ láti sọ pé òun fẹ́ mú nǹkan kan nínú náà. Wàlá min azifariha, bákan náà kò tún tọ́ sí i láti sọ yìí pé òun fẹ́ mú nǹkan kan nínú àwọn èékánná ọwọ́ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá àti ẹsẹ̀ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tí gbogbo ẹ̀ ń jogún ni. Kò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ ré nǹkan ná ọwọ́, kò sì sọ pé òun fẹ́ ré nǹkan ná ẹsẹ̀. Wala min basharatihi shay'a. Bákan náà gbogbo ohun tí ń jẹ́ bọ́dì ara rẹ̀, gbogbo ibi tí irun kù sí lára rẹ̀, kò gbọ́dọ̀ yọ bíléèdì kó sọ pé òun fẹ́ fá kan ń bẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, kò gbọ́dọ̀ mú èékánná kó sọ pé òun fẹ́ fi tu nǹkan kan nínú irun ara rẹ̀. Lẹ́yìn ba'da dukhuli shahri Zulhijja, lẹ́yìn ìgbà tí oṣù Zulhijja, oṣù tá a ṣọdún iléyá, tóṣù yẹn bá ti lè lé gbàrà, tẹ́ bá ti ń sọ pé ọdún iléyá ń kújọ́ 10, tí oṣù yẹn bá ti lè lé gbàrà, tẹ́ bá ti ń sọ fún agbá ọdún iléyá kújọ́ 10 lé ní o, gbogbo ẹnikẹ́ni tó bá ti dà níyàn nínú obìnrin ipò òun fẹ́ pẹran léyá, wọn ní ò gbọ́dọ̀ mú nǹkan kan nínú irun orí ẹ̀, kò sì gbọ́dọ̀ mú nǹkan kan nínú èékánná rẹ̀, kò sì gbọ́dọ̀ mú nǹkan kan nínú irun ara rẹ̀ látòkè délẹ̀, kò gbọ́dọ̀ mú nǹkan kan bẹ̀. Hatta tudahiya, títí tí ó fi rí wípé òun pẹran tòun níjọ́ ọdún, àbí àwọn ọjọ́ tí ọba fẹ́ pa ẹran tiẹ̀ nínú àwọn ẹjọ́ tí Islam gbé kalẹ̀. Èyí tí àwọn àfáà tí wọ́n wí nù wípé gbogbo ẹni bá ti fẹ́ pa ẹran léyá nínú obìnrin, òfin tó mú àwọn ọkùnrin náà ní pé wọn ò gbọ́dọ̀ mú nǹkan kan nínú irun ara wọn, wọn àbí nǹkan kan, wọn ò gbọ́dọ̀ mú nǹkan kan nínú èékánná wọn títí wọn ò fi ńgbà tó oṣù bá ti lè lé, títí fi dìgbà tí wọn pẹran wọn níjọ́ ọdún. A kì í bá a mọ̀, kò yẹ kéèyàn sọ̀rọ̀ kan sáyé kó má ní dẹ̀líl, kó má ní ìtọ́ka. Ó lè máa ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu wípé èéṣe torí báwọn àwọn ẹnìkan sì ń pẹran ládùúgbò wa, àbí látọdún tá a ti dáyà wá ń pẹran. Irú òfin, irú ìdájọ́ yìí àgbọ̀ rí. Ibo ni ìdájọ́ yìí ti wá? Ìdájọ́ tó wá lórí òfin yìí, òun ni qawlu nabiyyi sallallahu alayhi wa sallam. Òun náà ni gbólóhùn tí Ànábì wa Muhammad, kí ìkí àtọ̀rọ̀ kó máa lọ bá Ànábì wa Muhammad, tí Ànábì ń sọ báyìí pé iza dakhala shahru zilhijja, tí oṣù Zulhijja, oṣù tá a máa ṣe hajj nínú ẹ̀, tí oṣù náà bá ti lè lé, tóṣù náà bá ti lè lé sí sánmà, Tá a bá ti lè fojú gan ní ẹ̀, àbí kurukuru bojú sánmà nílùú tiwa àbí ládùúgbò wa, àmọ́ ìwé ìròyìn ó bá gbé e jáde pé tó oṣù Zulhijja ó mà lé lónìí o, ní a bá lè sọ bẹ́ẹ̀ fún wa. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹnìkan pè wá látòkèrè ìgbà oṣù Zulhijja mà ti lé o, tá a bá ti lè gbọ́ bẹ́ẹ̀. Wàràdà ahadukum an yudahiya, lẹ́yìn ìgbà tá a gbọ́ bẹ́ẹ̀ tàbí lẹ́yìn ìgbà tá a bá ti rí oṣù àbí tá a ti gbọ́ pé wọ́n ti róṣù epo oṣù Zulhijja ti lé. Wàràdà ahadukum an yudahiya, tá a bá wá rẹ́ nìkan nínú yín tẹnitọ̀hún wá dà níyàn tí ń fẹ́ láti pẹran léyà, yálà ẹnitọ̀hún ti ra ẹran náà ó ti so mọ́lẹ̀ ságboolé ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ẹnitọ̀hún èyí tí rà àmọ́ ó ti wà nínú prógrámù ẹ̀ ń ti ń bẹnú àníyàn ẹ̀, bóyá ó ti tẹ̀lé owó kan jọ síbì kan, ó ti ń sọ pé tó owó yìí o ẹran léyà mo fẹ́ fi rà, àbí bẹ́ẹ̀ kọ́ ẹni tọ̀hún ń sin ẹran nínú ilé rẹ̀, ó wá dà níyàn pé tó ẹran iléyà ọ̀tọ̀dún yìí o mo ti rí ní tí màá pa láàrin àwọn ẹran tí mò ń sìn yìí, àbí bẹ́ẹ̀ kọ́ ẹni tọ̀hún lè ti fọkàn mú nǹkan kan pé tó wọ́n fẹ́ fowó kan ránṣẹ́ fún mi, owó ní tí ń bá gbà á o ẹran iléyà ni màá fi rà. Ànábì ní wàràdà ahadukum an yudahiya, tá a ti arẹ́ nìkan nínú yín tẹ́nitọ̀hún bá ti lè dàníyàn tó ti lè rú wúyẹ́ lẹ́mìí ẹ̀ pé òun fẹ́ pẹran léyà, tó ti ní àgbọ́kànlé níbi owó, ó ní àgbọ́kànlé níbi àdéhùn, ó ní àgbọ́kànlé níbi pé ẹnìkan bá àṣàdé gbọ́dọ̀ màá fún ẹlẹ́ran léyà ọdún yìí tí wàá pa, àbí rárá òun náà ní àgbọ́kànlé pé mo ti dáwó kan síbì kan màá gbàjọ kan màá fi ra ẹran léyà, tó bá ti lè lánìyàn bẹ́ẹ̀ ṣíájú kí oṣù Zulhijja kó tó lé. Tóṣù Zulhijja bá wá lé tí wọ́n ń sọ fún wa pé ẹjọ́ ọdún léyà o ó kùjọ́ mẹ́wàá, tí wọ́n bá ti lè sọ bẹ́ẹ̀ tá a bá ti lè gbọ́ sétí. Ànábì ní fala ya'khudhu min sha'rihi, irú ẹni tó bá ti dà níyàn bẹ́ẹ̀, irú ẹni tó bá ti fẹ́ bẹ́ẹ̀ nínú ẹ̀mí ẹ̀ pé ẹran léyà ọdún yìí òun fẹ́ pa á sẹ́, Ànábì ní fala ya'khudhu min sha'rihi, kí irú ẹni bẹ́ẹ̀ kó má mú nǹkan kan nínú ara rẹ̀ mọ́. Èyí ó lè kó jẹ́ nínú irun, bóyá irun òkè ojú ni, bóyá tòkè ẹnu ni, bóyá ti irùngbọ̀n ni, bóyá tabíyá ni, bóyá tabẹ́ ni, bóyá ti ẹsẹ̀ ni, ibi ó lè wò kí irun máa bẹ lára ẹni tọ̀hún. Ẹni tọ̀hún ò gbọ́dọ̀ mú nǹkan kan bẹ̀ mọ́ o níjọ́ tí oṣù Zulhijja bá ti lélẹ̀, tí a bá ti sọ fún pé ọdún iléyá kújọ́ mẹ́wàá. Wala min azfarihi, bákan náà gbogbo èékánná rẹ̀ ogún tí ń bẹ lára rẹ̀ kò gbọ́dọ̀ fọ́ bíléèdì, kò gbọ́dọ̀ fi kan ọ̀kan, kò gbọ́dọ̀ fi lam àbí bíléèdì, kò gbọ́dọ̀ fi kan kankan nínú àwọn èékánná rẹ̀. Bákan náà kò gbọ́dọ̀ mú èékánná rẹ̀ kó mú un lọ ẹnu kó a sọ pé òun fẹ́ fi ẹhin tòun fi gé ọ̀kan nínú èékánná òun. Wala min basharatihi, bákan náà gbogbo ibi tí irun bá tó kù sí lára rẹ̀ ṣe à kò gbọ́dọ̀ mú nǹkan kan bẹ̀ hatta yudahiya, títí tẹ́lítọ̀ òun yóò fi ṣe kíni tí yóò fi pẹ̀ràn léyà. Bọ́ bá pẹ̀ràn léyà rẹ̀ sílẹ̀ tán, ìgbà ni ló tó láǹfààní àti gé nǹkan náà, àti lọ gẹrun, àti lọ túnrun ṣe lára, àti gbogbo ibi tí irun bá ń bẹ lára rẹ̀. Òfin yìí, ìlànà Ànábì wa Muhammad ní kí àtọ̀là kó máa lọ bá Ànábì wa Muhammad, òun ló gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Gbólóhùn tá Ànábì sì wí ipe Bóṣù náà bá ti lé ká bá sì ti rẹ́ nìkan nínú yín tó bá ti lè dà ní ẹ̀yìn pé òun fẹ́ pẹran léyà. Òfin ni ó mú ọkùnrin, bẹ́ẹ̀ náà ló sì mú obìnrin. Ọ̀rọ̀ obìnrin, tọ́píkì àwọn obìnrin la sì ń sọ̀rọ̀ lérí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́bọ́ wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti dà níyàn yìí pé ẹ fẹ́ pẹran léyà ọdún yìí, èyí tá a fẹ́ sọ fún yín ni pé ẹ má mú nǹkan kan nínú irun orí yín mọ́, ẹ máa dirun o. Àmọ́ kì í ṣe pé kẹsàn yìí pé ẹ fẹ́ farun tu láníyàn yìí pé ẹ̀yàn ó sì máa yarun, èèyàn ó máa yarun. Ọkùnrin pàápàá òun náà yóò máa ya irun orí tiẹ̀ náà, àmọ́ kò gbọdọ̀ dàníyàn pé òun fẹ́ ṣe òun fẹ́ fa irun irú tòun tu, àbó òun fẹ́ gbé e lọlé bábà kí wọ́n bá òun gẹ̀ ẹ́. Obìnrin yóò máa dirun. Èyí tó bá jábọ́ fúnra ẹ̀ lákòókò ìgbà tí wọ́n ń dirun fún, kò jábọ́ pẹ̀lú àníyàn, kò jábọ́ pẹ̀lú àníyàn ẹni tó ní orí. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń yarun orí ẹ̀ nínú ọkùnrin, èyí tí bá ń já nínú tiẹ̀ náà tí ń bọ́lẹ̀ ni kò jábọ́ pẹ̀lú àníyàn pé òun fẹ́ járun bọ́lẹ̀. Àmọ́ ìtí Ìsìlámù ń sọ òun ní pé kí obìnrin kó mú ọwọ́ sínú ilé báyìí kó fàátù, àbí kó wá gbé e lọ bẹ́lẹ̀ bábà yìí pé bá mi gẹ̀ ẹ́, gbàbí gbogbo ibi tí ń jẹ́ irun lára èèyàn nígbà téèyàn bá ti dàníyàn àti pẹran léyà títí ẹ̀ńtọ̀hún yóò fi pa. Bó bá ti wá pẹran léyà òun tán lọ́wọ́ láǹfààní àti lọ ṣàtúnṣe gbogbo àwọn irun wọ̀nyí. Lọ́nà àtúnṣe tá a wí, bọ́ fẹ́ gẹ̀ ẹ́ ni, bọ́ fẹ́ fá a ni, bọ́ fẹ́ ṣe nǹkan kan ni, òun ni ó mọ̀. Àkọ́kọ́ òfin tó dìrọ̀ mọ́ ẹran léyà obìnrin ní pípa òun nù. Tó gbogbo àwa mùsùlùmí tí à ń wò wá lérí ètò yìí, à ń bọ̀, ẹjẹ́ dátọ́mì, ẹjẹ́ dátọ́mì náà ká padà pàdé ara wa lẹ́yìn ìṣẹ́jú bíi mélòó kan, ká fi mi tọ́, ká tó padà wá, ká yànnàná èyí tó kù fúnra wa nínú ètò yìí. Kí Ọlọ́run dákun másá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹjẹ́ àsinmi náà o. Naam. À ń bọ̀ náà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ammal wakil. Hadith tí a kà yìí, Imam Muslim ló gbà wá nínú tírà tiẹ̀. Ammal wakil. Àmọ́ ó wá ṣeéṣe kóbìnrin tí ó fẹ́ pẹran léyà kó má já sí pé òun gangan ló fẹ́ dá ẹran dùbúlẹ̀ kó pa. Ó ṣe é kó já sí pé ó fẹ́ gbé ẹran nì kó gbé fẹ́nìkan pé tó lágbájá, ìwọ ni kó bá mi dú ẹran yìí. Òun náà ń pè ní wákìl. Kágbé akọ̀nfí ẹran fún yàn yìí pé bá wa pa. Làwọn àfáà ti ń sọ pé ammal wakilu ala al-udhuhiyya. Ṣé ẹlẹ́ni tí a gbé ẹran léyà fún yín pé òun ló fẹ́ bá ní pa? Fa innahu la yalzamuhu tariku sha'rihi. Òun tiẹ̀ kì í ṣe dandan ni fún yín pé kó fi irun orí ẹ̀ ńlẹ̀ kó má fọwọ́ kàn.
Kì í ṣe dandan ní fóun. Nítorí pé kí ni? Wala la yalzamu tarku sha'rihi wala zufrihi. Bákan náà kò ṣe dandan fóun náà, kò pọn dandan fún pé kó fi nǹkan náà lẹ̀ àbí kó fi irun kan lẹ̀ nú ara tiẹ̀ náà títí fi dijọ́ tí ó fẹ́ pẹran. Lórí pé agbéṣẹ́ fún yín pé lágbájá, ṣé orí pọ́bìnrin ni mí lóòótọ́, mo fẹ́ pẹran lọ́dún yìí, àmọ́ èmi kò wù mí kọjá sí pé èmi gangan ní mú ọ̀bẹ láti dù, bọ́ bá ti dijọ́ ọdún ìwọ ló bá mi pa. Ẹni tá a sọ fún yín pé òun ló fẹ́ bá wa pa ẹran yẹn, kò pọn dandan fún yín pé kó wá torí pé wọ́n gbé ẹran sóhun lọ́wọ́ pé òun lòun fẹ́ bá wọn pa ẹran níjọ́ ọdún, kó wá sọ yìí pé látara bẹ́ẹ̀ kóun wá fi irun lẹ̀, kó fi irun lẹ̀, kó fi nǹkan náà lẹ̀, kó fi àwọn irun tí ń bẹ lára kó fi lẹ̀. Rárá, kò pọn dandan fóun bẹ́ẹ̀. Kí ló fà á? Nítorí pé agbéṣẹ́ fún ni. Li'annahu laysa bimudahin, nítorí pé òun kọ́ ló pàṣẹ ẹran léyà, kì í ṣòun ni ń pa léyà, ń bá wọn pa á ni, kì í ṣòun gangan ni ó ní ẹran. Wa innama hadha ala al-mudahi, wa innama hadha ala al-mudahiya. Bí ìbẹ́ ṣe pé àṣẹ yìí àti òfin yìí tánàbí pa yí pé ẹni bá fẹ́ pẹran sẹ́ẹ̀, tóṣù yẹn bá ti lé lé, kó fi irun orí ẹ̀ kó fi ilẹ̀, kó fi èékánná lẹ̀ àti àwọn irun ara rẹ̀ kó fi ilẹ̀. Innama hadha ala al-mudahi alladhi wakkalahu fi dhalika. Òfin ni ẹni tó ní ẹran lòfin ní ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́ fẹ́ni tó fẹ́ bá nípa ẹran. Ẹni tó ní ẹran gangan lòfin ní sọ̀rọ̀ yàn fún, kò sọ̀rọ̀ yàn fún ẹni tó fẹ́ bá nípa. Ẹ rí i pé Islam dáa pípọ̀. Ẹni fẹ́ bá nípa ẹran, òfin kan ò kàn ń bẹ̀ ju pé òfin bóun ṣe fẹ́ dù òun ni ó kàn òun. Àwọn àfáà wọ́n sì ti yànnà náà bá a ṣe du ẹran, bá a ṣe du ẹran léyà. Àwọn àfáà wọ́n ti yànnà náà rẹ̀ fún wa lórí ètò TV Sunna yìí Yorùbá, wọ́n ti yànnà náà dáadáa fún wa. Kẹ́ni fẹ́ bá nípa ẹran, òun ni kó gbọ́ ètò bí wọ́n ṣe ń du ẹran, kó gbọ́ dáadáa. Àmọ́ òfin tó dìrọ̀ mọ́ ipe ká fi irun lẹ̀, ká fi nǹkan náà lẹ̀, ká fi irun ara lẹ̀ láti ìgbà tí oṣù bá ti lè yọ ní oṣù Zulhijja títí fi di ijọ́ kẹwàá tá a máa pẹ̀ràn léyà ní ká fi ilẹ̀, kò kan ẹni tó fẹ́ bá ní pa o. Ẹni tó jọ̀rọ̀ yàn fún, tí ànábì ṣe nílànà fún, tànábì gbé kalẹ̀ ní súnà fún, òun ni ẹni tó jẹ́ bàbá tí ó ní ẹran tí a fẹ́ pa fún iléyá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní pé obìnrin tó fẹ́ pa ẹran léyá, obìnrin tó fẹ́ pa ẹran léyá yìí tá a wí nínú àwọn òfin tó dìrọ̀ mọ́ ní pé àṣùrùt, òun gẹ́gẹ́ tó fẹ́ pẹran léyá, obìnrin tó fẹ́ pẹran léyá, àwọn òfin tó dìrọ̀ mọ́ ṣùrùtul mudahhiya àbí ṣùrùtul mudahi, òfin tó dìrọ̀ mọ́ òfin àbí májẹ̀mú tó dìrọ̀ mọ́ ẹni tó fẹ́ pẹran léyá. Alákọ̀ọ́kọ́ a ní láti kà á fúnra wa. Alákọ̀ọ́kọ́ nínú òfin yìí, al-Islam. Ṣé ìwọ tó fẹ́ pẹran léyá yìí, hal anti muslima, ǹjẹ́ mùsùlùmí ni ẹ́? Ǹjẹ́ ó gbà gbólóhùn la ilaha illallah wa anna Muhammad Rasulullah, ǹjẹ́ ó gbà gbọ́? Ǹjẹ́ gbólóhùn yìí ǹjọ́ jáde lẹ́nu rẹ rí? Ǹjẹ́ o wí gbólóhùn yìí lẹ́nu? Ǹjẹ́ o gbọ́ Ọlọ́run gbọ́? Al-Islam. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ òun kírun déédéé? Wákàtí márààrún, ǹjẹ́ òun kí fọlọ́hun?
Ìtàwù zakat, èyí tí mo fẹ́ sọ fún ẹ ní pé ìwọ tó lọ́ọ́ fẹ́ pẹran léyà yìí, ǹjọ́ lóhun ka ẹ̀kún olówó láàrin ìlú? Ǹjẹ́ wọn náà mọ̀ ìpé olówó? Bọ́ bá mọ̀ ìpé olówó orí bá ti ṣe ọ̀rọ̀ náà gbé gbà nínú ayé tá a wà yìí, orí towó ṣe, ǹjọ́ ìyàn sàká nínú owó ẹ̀? Ramadan nìkan la gbà wá lọ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, kèjì oṣù méjì lọ nísìn tá a dágbére fún Ramadan. Ǹjẹ́ ìwọ mùsùlùmí lóbìnrin tó olóòfẹ́ pẹran léyà ọdún yìí, ǹjẹ́ ọ wà nínú àwọn obìnrin tó gbà àwẹ̀ Ramadan tá a gbà wá lọ tí ò tí ju oṣù méjì? Ǹjẹ́ ọ wà nínú àwọn obìnrin tó gbà? Hajj pọ̀ mọ́ iléyá, méjèèjì ló wà lára ara wọn, àsìkò méjèèjì la wà yìí. Hajj, iléyá ló fẹ́ yẹn nìyẹn yìí. Ǹjẹ́ àwọn èyí tí mo kà sẹ́yìn nínú àwọn òpó tó mú Ìsìlámù lọ́wọ́ yìí, ǹjẹ́ orí ṣe ń bẹ̀? Bọ́bá ti rí ṣe, báríkà rẹ̀, ẹran iléyá ọlẹ́tọ̀ sí i láti pa. Nítorí pé ẹran iléyá tẹ̀síkùlẹ̀ udhiyatu min kulli muslimin, gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, pàtàkì jùlọ ọ̀rọ̀ obìnrin là ń sọ yìí, àjàtí ká máa sọ yìí pé ẹran iléyá ní pípa o, tẹ̀síkùlẹ̀ udhiyatu min kulli muslima, mùsùlùmí, gbogbo mùsùlùmí lóbìnrin, ẹran iléyá ní pípa ó dáa fún píkọ́pa. Hurrin, gbogbo mùsùlùmí lóbìnrin tó bá rí i pé òun wà lómìnira, òun ò sí lọ́wọ́ ọlọ́wọ́, òun ò sí lọ́wọ́ ọlọ́wọ́, òun wà lọ́wọ́ ara tòun. Lẹ́yìn ìgbà tẹ́lú ẹ̀ jẹ́ mùsùlùmí tán, tó jẹ́ mùsùlùmí lóbìnrin tán, ó tún rí i pé òun wà lọ́wọ́ ara tòun, òun iṣẹ́ rú lábẹ́ ẹnìkan. Ẹran léyà ó dáa fún láti pa. Wala tasiku min ghairi, ẹran léyà kò tó tọ́ sí ẹlòmíì mọ́ yàtọ̀ sí ẹni tí yóò jẹ́ mùsùlùmí lóbìnrin. Bá a bá rí ẹni tó jẹ́ mùṣíríkà, tó jẹ́ ẹlẹ́bọ, àbí ó jẹ́ ẹlẹ́sìn míì tí kìí ṣe mùsùlùmí nínú obìnrin, èyí lè wò kó jẹ́ nínú ẹ̀sìn tí ẹni tó ń kò bá ti jẹ́ mùsùlùmí, kó gba la ilaha illallah, kó gbà á gbọ́, kó sì máa kírun, kó máa gba àwẹ̀, kó máa ṣe gbogbo èyí tó kù nínú àwọn orígun Islam. Irú ẹni bẹ́ẹ̀ kó má dààmú ara ẹ̀ o, kó má sọ pé òun gbẹ̀ràn léyà, ṣàṣàǹgá lásán ní í ṣe fáwọn ọmọ ẹ̀ àtàwọn ẹbí ẹ̀. Wa qad iktassat ibadatul udhiyya bil muslima bil Muslim, nítorí pé kí ni ìbádà sísin lọ́hùn ni ẹran léyà ní pípa jẹ́, ìsìn lọ́hùn ni. Ìsìn lọ́hùn yìí Ọlọ́run sì dá àṣàlẹ́ṣà, bí Ìsìlámù dá àṣàlẹ́ṣà fún mùsùlùmí ni, kò gbé kalẹ̀ fúnlẹ̀ pọ́tíkì ìgbé pé gbogbo ẹni tó bá ti wù níjọ́ ọdún ni kó máa pẹran, ẹlẹ́bọ kó pẹran, láà Ìsìlámù ò sọ bẹ́ẹ̀. Kiri yóò kó pẹran, láà Ìsìlámù ò sọ bẹ́ẹ̀. Bákan lápè ẹlẹ́sìn gbogbo àwọn ẹ̀sìn tó wà láyé, Ìsìlámù ò yọ̀ǹda fún wọn pé kí wọ́n pa ẹran léyà o. Ẹni tó bá jẹ́ obìnrin mùsùlùmí lóbìnrin, òun ló lẹ́tọ̀ọ́ sí àtẹ̀pa ẹran léyà. Li'annaha qurbatun ila Allahi ta'ala, nítorí pé ẹran léyà ní pípa ìsúnmọ́ Ọlọ́hun ni, àáfi mọ́ súnmọ́ Ọlọ́hun ni, ìsúnmọ́ Ọlọ́hun kan ní ìpa ẹran léyà jẹ́. Yuta'abbadu lahu biha, tá a fi mọ́ sin lọ́hun, ìsúnmọ́ Ọlọ́hun ni tá a fi mọ́ sin lọ́hun. Kọ̀ wá yẹ kó ajá sí pé n tá a pè ní ìsúnmọ́ Ọlọ́hun tá a fi sin lọ́hun, kó ajá sí pé n tí kìí ṣe mùsùlùmí ni wá ń ṣe. Lábẹ́ gbólóhùn yìí, gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, àǹtí wa tí ẹ fẹ́ pa ẹran léyà, àfọlọ́hun àfibẹ̀ra wa. Bá a bá ti ń jẹ́ mùsùlùmí látẹ̀yìnwá rí, famarihaba. Bá a bá jẹ́ mùsùlùmí látẹ̀yìnwá, láti bá a ṣe ń wí yìí, ẹja èní yìí ká di mùsùlùmí sàn, nítorí pé kíni kí Ọlọ́run kó lè tẹ́wọ́ gba ẹran léyà wa lọ́dọ̀ wa lẹ́sìn. Alákọ̀ọ́kọ́ òfin nu ni pé èèyàn ní láti jẹ́ Islam, èèyàn ní láti jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì nínú òfin tó dìrọ̀ mọ́ ẹni tí Ọlọ́run fẹ́ pẹran nínú àwọn obìnrin, ẹni tó fẹ́ pẹran nínú obìnrin, alibuluga, kẹ́ni tó ń kórí pé òun ti bàlágà. Èèyàn gbọ́dọ̀ rí pé torí pé òun jóbìnrin ó wá jẹ́ ọmọdé, kọ́ wá ní òun fẹ́ lọ mú owó ìyá tòun, olówó nìyá tòun, òun ó lọ kí owó ìyá tòun mọ́lẹ̀, àbó òun ó lọ kí owó bàbá tòun mọ́lẹ̀, òun ó fi wá pa ẹran, òun ó fi wá pa ẹran iléyá. Là làbúdà an takuna al-mudahiyatu baligatan. Ẹni tó jẹ́ ẹni tó lóun fẹ́ pẹran nínú obìnrin, ó gbọ́dọ̀ rí wípé òun ti bàlágà. Àpẹẹrẹ tá a sì fi máa ń rí wípé lágbájá ti bàlágà nínú obìnrin, pípọ̀ nù wa gbogbo aná la mọ̀, gbogbo aná ti mọ̀, kí máa bá àsìkò jẹ́ mbẹ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì náà kan náà, bẹ́ẹ̀ bá ti jẹ́ ẹni tó bàlágà, kó sì jẹ́ ákìlì, kó sì jẹ́ onílàákàyè, kó má jẹ́ ni tí làákàyè ń kó lára ẹ̀, rèézó ẹ̀ kò gbọ́dọ̀ ẹ̀ bákan làá pè kò gbọ́dọ̀ mọ rèézó ẹ̀ kò gbọ́dọ̀ mọ wá kó máa lọ. Ó gbọ́dọ̀ jẹ́ nìkan tí làákàyè ń bẹ lára ẹ̀. Lábẹ́ gbólóhùn yìí náà, ẹran aléyá ní pípa kò tọ́ sí wèrè ọkùnrin. Bákan náà, ẹni tí làákàyè ò sí fún nínú obìnrin tí ń jẹ́ wèrè, ọlọ́mọ yà wá ń wèrè, ọlọ́mọ fi wèrè dán wa wò. Ẹni tó bá jẹ́ wèrè kò gbọ́dọ̀ pa ẹran léyá, kò tọ́ sí i. Ẹlẹ́ẹ̀kẹta nínú òfin tó dìrọ̀ mọ́ ẹni tó fẹ́ pa ẹran léyá nínú ọkùnrin àbí lóbìnrin, pàtàkì jùlọ obìnrin tí mò ń wí yìí, alimakidaratul maliya, òun ni ìkápá owó. Òfin ẹlẹ́kẹta nu, ṣù ẹ̀ májẹ̀mú ẹlẹ́kẹta òun nu alimakidaratul maliya, ìkápá towó, agbára towó, kéèyàn rí i pé òun ní owó lọ́wọ́ láti lọ́ọ́ fi ra ẹran. Èèyàn ò gbọ́dọ̀ lọ sọ pé kéèyàn má ní owó àti ẹran kó sì sọ pé òun fẹ́ paléyá. Là, bọ́ọ̀ bá náwó lọ́dún yìí tó sì rí pé àwọn òfin méjì ìtàkọ́kọ́ jẹ́ mùsùlùmí, ó sì ti bàlágà, ó sì ní làákàyè, tó wá rí wípé kò sí owó lọ́wọ́ ẹ̀ lọ́dún yìí, fi ẹran léyà lẹ̀ fáwọn tí ń pa kí wọ́n pa, Ọlọ́run fún ẹ ní yọ̀ǹda lọ́dún yìí nù. Ọ̀rọ̀ burúkú kan wà tí àwa èèyàn máa ń sábà sọ, pàtàkì jùlọ àwọn obìnrin. A máa sọ pé mo ti wọlé yá láti nǹkan bí ọdún 5 sẹ́yìn, àmọ́ ọdún yìí mo jáde kóònù léyà nítorí pé ìrówó pẹran lọ́dún yìí. Là, kò sí nǹkan kan tí ń já sí pé mo wọlé yá mo jáde ńbẹ̀. Ibo lẹ́nu ọ̀nà tá ń gbà wọ̀, ibo lẹ́nu ọ̀nà tá ń gbà jáde ńbẹ̀. Bẹ́ẹ̀yàn bá ti lè bàlágà tí òfin mẹ́tẹ̀ẹ̀ta wọn èyí méjì tí mo kà síwájú tó bá ti lè wà lára èèyàn, téèyàn bá sì ti ní owó lọ́dún kan kó pẹran. Bọ́ọ̀ bá wá náwó lọ́dún kan, Ìsìláàmù ò sọ yí pé ká fi tipátipá wà ká jàǹdùkú ká lọ jalè ká fi pẹran. Ìsìláàmù ò sọ bẹ́ẹ̀ o. Májẹ̀mú ẹlẹ́kẹta tó gbọ́dọ̀ wà lára ẹni tí ó fẹ́ pa ẹran iléyá nù. Àwọn òfin wọ̀nyí tí ń bẹ lára ẹran iléyá obìnrin ní pípa ọ̀pọ̀, èyí tó dìrọ̀ mọ́ májẹ̀mú tí ń bẹ lára ẹni tó fẹ́ pa ẹran iléyá òun la kà yìí. Kí Ọlọ́run dákun, ẹran iléyá ọdún yìí náà tá a fẹ́ pa, yálà àti rà á àti so ságbó lé ni, Ọlọ́run má jẹ́ ó já mọ́ wa lọ́wọ́ kó lọ. Bí ó bá sì já, àwa náà tí ara ẹran tá a dà níyàn àti pa, Ọlọ́run kó jẹ́ kó jásí pé àwa tá a rà á náà ní ká pa. Ọlọ́run má jẹ́ kó jásí pé ẹran tá a rà sílẹ̀ yìí pé a fẹ́ pa, Ọlọ́run má jẹ́ kí a pa á lẹ́yìn wa. Lẹ́yìn wá gbà náà, Àjálù àrélù burúkú tí máa bẹ̀dá téèyàn máa wà láyé tí ò ní mọjọ́ ọdún sọ́dún, tí ò ní rántí gbà ẹran léyà máa wà mẹ́ẹ̀. Èyí làwọn mùsùlùmí máa ń pa ẹran léyà, ó mà yẹ kí èmi náà pa ẹran léyà fọlọ́hún. Àjálù àrélù tí máa kó ìgbàgbé bẹ̀dá àbí tí kì í jẹ́ kéèyàn gbélé ilé ara ẹ̀ sọdún tí ó fi ráyè pẹran ọdún, Ọlọ́run dákun má gbé bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Lẹ́yìn wá gbà náà, ààbò Ọlọ́run tọ́lọ́run fi máa ṣọ́ ẹ̀dá tí gbogbo ìjọsìn fi rírí máa ń jẹ́ ṣíṣe pẹ̀lú rọrùn, Ọlọ́run má ṣe jẹ́ kí ààbò náà má ṣe jẹ́ ó kárí ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn wá gbà náà, àrísìkí ìbádà ti iléyà yìí, ìbádà tó lòdò híyà, ìbádà ti ẹran iléyà yìí, ìbádà kan tó dìrọ̀ mọ́ owó ni, ìbádà kan tó dìrọ̀ mọ́ owó ni. Nítorí ẹni tí ò bá ní owó lọ́wọ́ kò ní àǹfààní àti rẹran pa. Kọ́lọ́n má ṣe bò ẹnì kọ̀ọ̀kan wa láṣìírí, àṣírí kọ̀rọ̀ Ọlọ́run dákun má ṣe bò wá, àṣírí gbangba Ọlọ́run dákun má ṣe bò ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má tún àṣírí wa o. Gbogbo àwọn tá a ti rẹran, Ọlọ́run dákun ṣé sálọ àwọn ẹran náà má fi tún àṣírí ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọdún yìí, ọdún iléyà ọdún yìí, Ọlọ́run dákun má ṣe láti mọ́ fún wa o, má ṣe láti mọ́ fún wa. Ọ̀kan lèèyàn máa ń ṣe nínú ọdún ni òtún ní ṣèmí ìmọ̀ láyé. Ọlọ́run èyí má ṣe ní gbẹ̀yìn ọdún tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ó ṣe láyé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn elétò TV Sunna yìí, Ọlọ́run dákun má ṣe bá dúró tí ẹnì kọ̀ọ̀kan wọn, má ṣe bá dúró tí ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà pátá látòkè délẹ̀, àtọkùnrin wọn àtobìnrin wọn, Ọlọ́run ò má jẹ́ káwọn náà rí dààmú. La hawla wala quwwata illa billah. Ọ̀gá àgbà pátápátá Dr. Abdulrahim Shitu Thani tí ń jẹ́ ọ̀gá yányá ń bí lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run dákun má jẹ́ bá dúró tì wọ́n. Ọlọ́run dákun má yẹ̀yẹ́ wọn lórí iṣẹ́ tí wọ́n ń gbéṣe yìí, iṣẹ́ Islam ní àpapọ̀ Benin àti ní gbogbo igun mẹ́rin ayé níbi tí wọ́n ń sáré lọ ọ̀tún tí wọ́n ń sáré lọ sí tí wọ́n fi lọ jíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun wàhálà má jẹ́ ó pàdé wọn lọ́nà, sì má jẹ́ kí wàhálà wa dúró dè wọ́n lé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil